Sílẹ̀.
The day, thank you, sir. The day that you release that fowl,
Ara yóò tù débi pé
that fowl will be so at ease.
Ara á tù, á nà yẹ báyìí.
I'm telling you, the fowl will shake the feathers and say, "Yes, I am free."
Ọlọ́run jọ̀wọ́.
God, I beg of you,
Sọ mí dòmìnira lọ́dún yìí.
Make me free in this year
Kí n bá lè ṣe rere lọ́dún yìí.
so that I can excel to the highest level.
Kí ire ayé mi bá a bọ́ sí lọ́dún yìí.
So that the goodness of my life can be possible this year.
Kí ọ̀nà mi bá a là lọ́dún yìí.
So that my ways can be open.
Kí májẹ̀mú rẹ̀ bá a ṣẹ láyé mi lọ́dún yìí.
So that your covenant will come to fulfillment in my life.
Olúwa sọ mí dòmìnira.
Lord, make me free.
Ẹ̀gbọ́n sókè ọyá àdúrà.
In the name of Jesus. In the name of Jesus.
Olúwa sọ mí dòmìnira.
Lord, make me free.
Olúwa nínú ìrìn àjò ọdún yìí.
In the journey of this year,
Sọ mí di òmìnira.
Make me free. Lord, make me free.
Sọ mí di òmìnira.
In the journey of 2018, God, make me free.
Tilétilé mi sọ wá di òmìnira.
Family, make us free.
Ọlọ́run jẹ́ n dòmìnira lọ́dún yìí.
I want to be free. I want to be free.
Kí n bá lè ṣe rere tó rán mi wáyé wá ṣe.
And do the thing you have sent me to do.
Kí ìlérí rẹ̀ ó bá ṣẹ láyé.
So that your covenant and your
Kí n bá rọ̀nà lọ.
So that I will have Lord, make me free.
Sọ mí di òmìnira.
Give me liberty in your presence, O God.
Ọlọ́run sọ mí di òmìnira.
Lord, give me liberty.
Olúwa sọ mí di òmìnira.
Lord, give me your freedom. Give me liberty.
Sọ mí di òmìnira.
I need liberty, O God.
Ọlọ́run sọ mí di òmìnira.
God, give me liberty.
Ọlọ́run sọ mí di òmìnira.
Lord, give me liberty.
Mo fẹ́ di òmìnira.
I want to be free.
Olúwa sọ mí di òmìnira.
I want to be free.
Bàbá bá wá sọ wá di òmìnira.
Bible said in the Son be free indeed.
Àwa yóò di òmìnira Mo fẹ́ di òmìnira.
Lord, I want to be free.
Ọlọ́run sọ mí di òmìnira.
Lord, make me free.
Lọ́wọ́ ogun ọjọ́ pípẹ́.
From long time Oh God, make me Long time problem.
Sọ mí di òmìnira. Lọ́wọ́ àìsàn ọjọ́ pípẹ́. Sọ mí di òmìnira.
Make me free.
Lọ́wọ́ àìní ọjọ́ pípẹ́.
Poverty long time ago.
Sọ mí di òmìnira.
Oh God, make me free.
Lọ́wọ́ ipò ojú kan ọjọ́ pípẹ́.
Stagnancy.
Sọ mí di òmìnira.
Oh God, make me free.
Tọmọtọmọ sọ mí di òmìnira.
Beg of you.
Tayátọmọ sọ mí di òmìnira.
Me and my family.
Tilétilé sọ mí di òmìnira.
Me and my household.
Ó dòmìnira.
I am free.
Ọlọ́run sọ mí di òmìnira.
Be free.
Jésù sọ mí di òmìnira.
Make me free, O God.
Ọlọ́run sọ mí di òmìnira.
Lord, make me free.
Sọ mí di òmìnira.
Lord, make me free.
Sọ mí di òmìnira.
Make me free, O God. In Jesus' mighty name we are praying. Amen.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we are praying. Amen.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we are praying. Amen.
Olúwa.
Lord,
Mo gbọ́dọ̀ dòmìnira.
I must be at liberty.
Sọ mí dòmìnira.
God, give me that freedom in you so that your covenant will come to pass in my life.
Májẹ̀mú rẹ̀ bá ṣẹ. Ọlọ́run mo tún ti gbọ́ ìlérí ọdún yìí.
I have even heard the promise of this year as well.
Ìlérí yìí bá ṣẹ mí náà.
So that these promises can come to pass.
Ọlọ́run sọ mí dòmìnira.
Lord, make me free.
Má jẹ́ wọ àhámọ́ ayé mọ́.
Don't let me be tightened by those I don't want to go into the
Jẹ́ wọ àhámọ́ òkùnkùn náà. Sọ mí di òmìnira.
Oh God, get
Ó yá àdúrà.
of Jesus. In the name of Jesus.
Olúwa sọ mí di òmìnira.
In the name of Jesus. Lord, set me free. To be
Ipò ojú kan sú mi.
I don't want to be
Sọ mí di òmìnira.
Lord, set me free.
Àdágbé àdáfà.
I don't want
Sọ mí di òmìnira.
I do things for myself alone.
Àìní ti tó gẹ́.
I don't want poverty Lord, make me free.
Sọ mí di òmìnira. Sọ mí di òmìnira.
Beg of you, O Lord.
Sọ mí di òmìnira.
Lord, make me free.
Ìlérí rere ọdún yìí gbọ́dọ̀ ṣẹ.
Your promise to come to
Sọ mí di òmìnira.
I want your
Ọ̀nà gbọ́dọ̀ là fún mi.
My ways must be open.
Sọ mí di òmìnira.
My ways must be open.
Mo fẹ́ di òmìnira.
I want to be free.
Jésù sọ mí di òmìnira.
Let me be free.
Tilétilé sọ mí di òmìnira.
Family, let me be free.
Sọ mí di òmìnira.
Let me be free, O Lord.
Sọ mí di òmìnira.
Let me be free, O Lord.
Ọlọ́run sọ mí di òmìnira.
Freedom, O Lord.
Ní ọdún yìí, mo gbọ́dọ̀ di òmìnira.
This year, O Lord, to be free.
Tilétilé sọ wá di òmìnira.
Family, O Lord, give us freedom.
Àdúrà kan náà
Lord, I beg you tonight.
Ọlọ́run sọ mí di òmìnira.
I have nobody.
Olúwa sọ mí di òmìnira.
Lord, give me freedom.
Olúwa sọ mí di òmìnira.
Make me free, O Lord.
Ọlọ́run sọ mí di òmìnira.
Make me free in you.
Ọlọ́run sọ mí di òmìnira.
In all my In my endeavor.
Mo gbọ́dọ̀ di òmìnira. Jésù sọ mí di òmìnira.
Undertakings.
Jésù sọ mí di òmìnira. Jésù sọ mí dòmìnira.
Jesus, make Make me free.
Jésù sọ mí Jésù sọ mí dòmìnira.
Jesus, make me free.
Jésù sọ mí dòmìnira.
Jesus, make me free.
Jésù Olúwa wa.
Jesus' mighty name we are praying. Amen.
Mo fẹ́ gbàdúrà fún ẹ.
The man of God wants to pray for you.
Ẹ̀yin tẹ́ ẹ rádùá yẹn gbà.
If you can really pray or say amen, You that you pray, the man of God is blessing you.
Ìwọ tó rádùá yẹn gbà. Mo súre fún ẹ. Lórúkọ Ọlọ́run.
In the name of the Lord.
Tóró gbàdúrà yẹn tọkàntọkàn.
Because you are praying that prayer wholeheartedly.
Lábẹ́ ìdèkidè bó ti wù kó lè tó.
Under whatever bondage you are, I want you to say seven amen.
Mo fẹ́ kó ṣàmín ńlá méje. Láti òní yìí lọ.
As from today, in the name of the Lord of hosts.
Ní orúkọ Ọlọ́run Ó yá di òmìnira.
Amen. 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 In Jesus' name.
Ẹ wo bí.
Look here, please.
Oyún tó wà ní aláboyún.
The pregnancy in that woman who is pregnant,
Àbí ọjọ́ tí aláboyún bá bí.
The day that the woman gives birth,
Ló aláboyún di kíni? Ó di òmìnira.
That woman is free of that fetus in her.
Ara ẹ̀ ó fúyẹ́ immediately.
She will be light headed,
Àlàáfíà kan ó dé bá àgọ́ ara.
And there will be so much ease even in her body.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin mọ̀ mọ́ dáadáa.
Is that not true?
Àbí bẹ́ẹ̀ kọ́?
For anyone who understands what I'm talking about as a woman.
Oyún ni nígbà tó wà nú.
When she was in that pregnancy state, then she was pregnant.
Bẹ́ẹ̀ tìgbà tó bí jáde.
But now that the baby is out of the mother, It is The woman is free, the child is free.
Ó di kíni? Ó di ọmọ náà ló ìyá dòmìnira. Ọmọ dòmìnira. Àbí bẹ́ẹ̀ kọ́?
Is that not the illustration?
Ẹ gbàdúrà.
Yes. We are going to pray.
Wo bí tó o bá lógo.
If you have glory and the world do not see the glory emanating in your life, that means you are just pregnant of glory, the glory has not shone.
Tí ayé ò bá rògo yẹn nínú ayé. Ó kàn lóyún ògo lásán ni. Ògo yẹn ó gbọ́dọ̀ dòmìnira. Ayé ìgbà tí ayé bá rí ògo yẹn láyé ẹ̀.
That glory must be free. It is when the world sees the glory of God in your life,
Ìgbà yẹn ni ìwọ tó o lògo.
that is when you that you are the owner of the glory, that they will now tie themselves to you as having a glory.
Jésù Kristi ọmọ olùgbàlà ni bẹ́ẹ̀ ní kété Ní kété tá a baptize nǹkan kan ṣẹlẹ̀.
Jesus was the Son of God, right? But the moment he was being baptized, Something happened.
Ìró jáde.
There was a voice from heaven, And that voice came.
Ó lọ ọ̀run. Èyí ni irú àyànfẹ́ ọmọ mi.
That here is my beloved Son,
Ẹni tínú mi dùn sí.
In whom I am well pleased. The Bible said.
Ó ní gbogbo ayé ẹ̀ mọ́ nǹkan.
He said the world hear him all the time.
Ògo yẹn kúrò láyé ó lọ ó farahàn sí gbogbo àgbáyé.
That means that glory showed all over the whole world.
Ó lè lógo káyé rí ògo gẹ́gẹ́ lólógo ni ẹ bẹ́ẹ̀ tó go yẹn tí ayé ò bá ti rí.
You can even have a glory and that glory can be just in a home.
Ògo yẹn kàn wà lágọ̀ọ́ ara lásán.
But that glory to shine on health.
Ó gbọ́dọ̀ dòmìnira.
You need to be free.
Ọlọ́run sọ mí di òmìnira.
God, make me free.
Tilétilé sọ mí di òmìnira.
Give me liberty.
Ọlọ́run sọ mí di òmìnira.
Lord, give me that liberty.
Ipò ojú kan mi ò fẹ́ mọ́.
I don't want stagnancy anymore.
Àìní mi ò fẹ́ mọ́.
I don't want poverty.
Mi ò fẹ́ mọ́.
I don't want it.
Ìlérí ọdún yìí gbọ́dọ̀ ṣẹ mọ́ mi lára.
If the blessing of this year must come, of God must come to fulfillment.
Ìlérí rere gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Sọ mí di òmìnira Ọlọ́run.
Make me free in you.
Táyà tọmọ mo dòmìnira.
And my wife must be free. And my husband.
2018 mo dòmìnira.
This year must be free.
Ó yá àdúrà.
In the name of Jesus. Father, in the name of Jesus.
Ó fẹ́ gbàdúrà bí ẹni tó ti ń dòmìnira.
This year,
Ọlọ́run sọ mí di òmìnira.
God, make me free.
Sọ mí di òmìnira.
Make me free, God. Lord, make me free.
Ọlọ́run sọ mí di òmìnira.
I have glory, but I
Mo gbọ́dọ̀ ṣe rere lọ́dún yìí.
I must be successful this year.
Sọ mí di òmìnira.
I must make it.
Ìlérí rere tó o ṣe.
Your glory must
Ó gbọ́dọ̀ ṣẹ.
That thing you are promised.
Sọ mí di òmìnira.
Lord, make me free.
Sọ mí di òmìnira.
Make me free.
Mo dòmìnira.
I am free.
Tilétilé mi.
Oh God, make me free.
Sọ mí di òmìnira.
In the name of Jesus.
Àhámọ́ ti sú mi.
Oh, I don't want to be in Lord, make me free.
Sọ mí di òmìnira. Mo fẹ́ ṣe rere.
I want to be successful.
Sọ mí di òmìnira.
Make me free.
Ọ̀nà mi gbọ́dọ̀ là.
I must be open.
Sọ mí di òmìnira.
Lord, make me free.
Ògo mi gbọ́dọ̀ kú jáde.
My glory must shine.
Sọ mí di òmìnira.
Lord, make me free.
Mo dòmìnira.
I am free.
Sọ mí di òmìnira.
I am free.
Mo dòmìnira.
I am free.
Sọ mí di òmìnira.
Oh God, make me free.
Mo dòmìnira.
In the name of Jesus.
Sọ mí dòmìnira.
Make me free.
Mi ò gbọ́dọ̀ ṣẹ́rú ayé.
Impossibility.
Mi ò gbọ́dọ̀ ṣẹ́rú ènìyàn.
I don't serve people anymore.
Ó lè gbọ́dọ̀ yọrí sí rere.
To human beings like me.
Sọ mí dòmìnira.
I must emanate glory. Lord, make me free. In Jesus' name we have prayed. Amen.
Téèyàn bá ń kọ́ṣẹ́,
When somebody is in apprenticeship,
Gbogbo ohun tó ń ṣe lábẹ́ ọ̀gá ẹ̀,
As an apprentice, whatever he does under a master,
ọ̀gá ni ó máa gbowó ẹ̀.
the master will be the one taking the remuneration.
Ṣùgbọ́n ní kété tó bá ṣe kí ni tó di òmìnira,
But the moment that apprentice becomes on his own or on her own,
tó di òmìnira, tó di òmìnira,
I'm talking about freedom right here.
Gbogbo owó tó bá pa,
Whatever he or she gets,
á wá lọ kó fọ́gà bí.
He or she will not go back to the boss anymore because she is now her own boss.
Ó di tiẹ̀. Torí kíni?
Because he or she is her own boss, she is free.
Bó o bá lówó tó o bá láìsàn tó ń náwó lé lórí, tó rí kó dòmìnira.
If someone has money but spend the money on the sickness, then there's no freedom.
Tylenol lénìí.
Today, painkillers tomorrow and painkillers next tomorrow.
$1 ní $2 ní.
Or you spend one You are not having freedom.
O tí dòmìnira. O wà lábẹ́ ìdè.
Because that is bondage of sickness.
Àbí bẹ́ẹ̀ kọ́?
That's an illustration for you.
Ẹni tó lọ léèwé,
Whoever goes to school, maybe you are educated, and get whatever degree she or she gets.
ó parí ìwé, Ìgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ló dòmìnira.
It is when he or she starts a job that they have that freedom.
Owó tó bá pa ń bẹ̀ kò ní kó padà fún professor.
That money will not go back to the professor in school.
Ẹ pray.
We are going to pray.
Olúwa, ní 2018, sọ mí di òmìnira.
2018. Lord, give me liberty in your presence.
Ọlọ́run, sọ mí di òmìnira.
Lord, give me that freedom.
Èmi náà fẹ́ ṣe rere.
I want to be successful.
Rere òwò ẹni.
Don't you want to be successful in life?
Ó dẹ̀ lè gbàdúrà bí?
And why can't you pray now?
Ẹnu ẹ ló máa fi sọ.
Open your mouth and tell God.
Ṣé bó ti jẹ́wọ́ Jésù lólúwa tó
You have said God is your Lord and Savior.
Ṣé bó olóò lè ṣoògùn mọ́?
And you said you cannot go into fetish things.
Wọ́n tó o bá lanu gbàdúrà, ọ̀tá ò gbowó lọ́wọ́ ẹ̀.
If you don't open your mouth and pray, the enemy might take money from you.
Bẹ́ẹ̀ tó o bá dòmìnira, wàá náwó.
But if you are free, you will spend your money and you will do good with your money.
Wàá rò rere tó fi ṣe. Olúwa, sọ mí dòmìnira.
Make me free.
2018.
2018.
Mo dòmìnira láti ṣe rere.
I want freedom to be successful.
Mo dòmìnira láti tẹ̀síwájú.
I want freedom to move on.
Mo dòmìnira.
I'm free.
Lọ́dún, Olúwa, sọ mí dòmìnira.
Lord, give me freedom this year.
Tọmọtaya, sọ wá dòmìnira.
And my family.
Ó yá, àdúrà.
Name of Jesus. In the name of Jesus.
Olúwa, sọ mí di òmìnira.
Freedom. Lord, I need your freedom.
Mo gbọ́dọ̀ ṣe rere lọ́dún yìí.
I must be successful this year.
Mo gbọ́dọ̀ ṣàṣeyọrí.
I must be excelling this year.
Mo gbọ́dọ̀ rírì ìwọ Ọlọ́run lọ́dún yìí.
I must see the good of you.
Àdáwọ́lé mi gbọ́dọ̀ yọrí lọ́dún yìí sí rere.
Jesus must result to good.
Olúwa, sọ mí di òmìnira.
I beg of you, make me successful.
Ènìyàn gbọ́dọ̀ dènà mi.
Human being must not Lord, make me successful.
Sọ mí di òmìnira. Olè ara ò gbọ́dọ̀ jà mí.
The darkness must not I must not
Mo di òmìnira. Olè ẹ̀mí ò gbọ́dọ̀ jà mí.
I must not be overwhelmed by Oh God, make me
Mo dòmìnira. Àìsàn ò gbọ́dọ̀ gbé mi dè mọ́lẹ̀.
Not overwhelm my life.
Mo dòmìnira.
Lord, give me freedom.
Ilé mi ò gbọ́dọ̀ ṣàìsàn.
My family must not be Church must not be sick.
Ìjọ mi ò gbọ́dọ̀ ṣàìsàn.
Oh Lord, I must not be sick.
A ò gbọ́dọ̀ ṣaláìní. Mo di òmìnira.
Give me freedom.
Tilétilé, mo dòmìnira.
Family, God, give us freedom. Give us liberty. In Jesus' mighty name we are praying. Amen. In Jesus' name.
Ọlọ́run, a gbé yín ga.
Our God, we exalt you. We lift you high because you are our God.
Torí ẹ̀yin ni Ọlọ́run. Ẹ ò yípo padà.
You change it not.
A dúpẹ́ ọwọ́ agbára tẹ.
Thank you for your hands of power, your hands of mercy, your hands of goodness, or the hands of power that you have stretched.
Ọwọ́ àánú. Iṣẹ́ agbára tẹ ṣe. Olúwa, gba ọpẹ́ wa.
Amen in Jesus' name.
Ó tún lè ṣàmín.
Please say amen.
Olúwa, gba ọpẹ́ wa.
Accept our thanksgiving in Jesus' name. Amen.
Àbó tí ń sùn ní Olúwa, gba ọpẹ́ wa.
Please say amen. The man of God is praying for you.
Mo súre fún ẹ.
Say amen. I pray for you. I bless you.
Olú, o máa dòmìnira.
You will be free. Amen. You will be free in Jesus' name.
Lábẹ́ ìdèkídè tó wà
Under whatever bondage you might be that is preventing you to be successful.
tí ò jẹ́ kó o ṣe Láti alẹ́ yìí lọ, àló
As from tonight, you will be free. Amen.
Ó di òmìnira.
Amen. You will be free in the name of Jesus.
Gbogbo ìdè tó ń dá ẹ dúró,
Whatever bondage is holding you back, that is hindering you, that is putting you into coffers.
tó ń ká ẹ lápá kò, tó fààyè há ẹ, Láti alẹ́ yìí lọ, mo ló dòmìnira.
I'm saying from tonight, The Lord will make you free.
Olókùn sọ ẹ́ dòmìnira.
The Lord make you free. Amen.
Ó di òmìnira.
Free. Amen.
Ẹgbẹ́ kó bọ́ òkú fún
Thank you because you have answered.